Wallahi ba su ba kayan su.
Ga jajjawan wuya, ga jajjawan wuya. Ba su ba kayan, ba su ba kayan, ba su ba kayan. Allah kare, Allah kare giwa, ba su ba kayan. Mota so su kwashe ne.
ALF Yorùbá TV.
Ẹ̀fín ẹ̀lẹ̀, ẹ̀jẹ̀ kan jọ ẹ̀jẹ̀ kan yọ ìṣẹ́gun òní wọ́n rí gbà láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba lókè. Mo padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé. Kó tó di àsìkò ọ̀hún, àtúwò kókó tí ń bẹ níròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, bí mo bá ní Ọlọ́run ti padà lẹ́yìn àwọn bandits yìí, kì í ṣe tọ̀rọ̀ orí ahọ́n ò, kì í sì ṣe pé mo fi fọ́nu lásán bá ń sa. Ogunlọ́gọ̀ ikọ̀ bandits lẹ́mí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tó ti bọ́ dànù báyìí ní ìpínlẹ̀ Zamfara lásìkò tán dojú ìjà pa àwọn ológun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù. Mo ṣetán láti dáàbò bò yín kúrò lọ́wọ́ àwọn agbébọn bandits o. Ẹ̀rọ ẹnikẹ́ni tó bá sì jẹ́ ọ̀daràn kò bà mí láti ṣe ìdájọ́ òdodo fún un, ìyà tó sì tọ́ yóò jẹ́rú ẹni bẹ́ẹ̀. Gómìnà ní ìpínlẹ̀ Kogi ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwọ́de àti ìfẹ̀hónúhàn yóò máa pe ara wọn rán níṣẹ́ ni o. Níṣẹ́ ni Very Dark Man náà ti ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú nínú ìfẹ̀hónúhàn rẹ̀, èyí tó ń pè fún ìyọnípò ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n báwọn ológun ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣakitiyan lórí kán lè ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Zamfara, síbẹ̀síbẹ̀ àwọn olùgbé apá ibìkan ní ìpínlẹ̀ ọ̀hún wọ́n sì ń kó ìrora àwọn bandits o. Èyí ló fà á tó fi gbégi dínà òpópónà márosẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn ikú àgbẹ̀ mẹ́ta èyí táwọn bandits tó tún ṣekú pa. Àyànfẹ́, kò síbi tí ìṣe ò sí o, ó kàn burúkú ju ara wọn lọ ni. Àwọn agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Mali náà láàmú náà ṣe àfihàn fọ́nrán àwọn ìkọlù tuntun èyí tán ṣe sí orílẹ̀-èdè ọ̀hún ní ìrètí ṣe àfihàn rẹ̀ fún wa tó bá tásìkò. Àtúnkù bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ yìí tó sòdó tí ó sì lẹ́jà bákan nú òdodo náà lábàtàn wọn ló jẹ́ kẹ́yìn tẹ́jọ́ olólùfẹ́ wa náà kẹ́ mú wa lọ́kùnkúndùn. Èdùmàrè onífẹ́ nìkan kan wá sílẹ̀ o, láṣẹ lọ́wọ́ àdániwáyé. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ tún rèé, àjọmọ́ pẹ̀kẹ́lù lọ́kọ̀ọ̀kan èjèèjì. Àyànfẹ́, mo ní bí mo bá ní Ọlọ́run ti padà lẹ́yìn àwọn bandits yìí, kì í ṣe tọ̀rọ̀ orí àwọn, bẹ́ẹ̀ ni kì í ṣe pé mo fi dánu lásán bá ń sá o. Ogunlọ́gọ̀ lẹ̀mí bandits tó ti sọnù dànù báyìí ní ìpínlẹ̀ Zamfara nígbà tí ikọ̀ ọmọ ogun lèyí dojú ìjà kọ wọ́n àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù. Ǹjẹ́ ká máa mú lọ́kọ̀ọ̀kan èjèèjì báyìí, ká bẹ̀rẹ̀ láti abúlé tó pè ní Kanuma àti Gidandaji ní ìjọba ìbílẹ̀ Maru tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ní ọjọ́ 9 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 òwúrọ̀, ibi tí ikọ̀ ọmọ ogun lè yàtọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tí wọ́n ti pàdé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí bandits pẹ̀lú oríṣiríṣi ohun ìjà olóró lọ́wọ́ wọn. Níṣẹ́ ní ikọ̀ fìjìláńtẹ́ ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma náà ṣe bẹ́ẹ̀ sọ káàkiri tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí fún bíi wákàtí 2 ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbẹ̀yìn gbẹ̀yìn, wọ́n ṣekú pa mẹ́fà nínú àwọn oníṣẹ́ láabi bandits ọ̀hún kó tó di pé àwọn tó kù rí wípé kójú má rí bíi gbogbo ara lóògùn rẹ o, ẹni orí yóò sì dílé olórí tí wọ́n kọ kányìn pẹ̀lú ọta àbọ̀n lára wọn nílẹ̀ tó mú wọn sá wọ inú gbọ́ lọ tèfètèfè. Níṣẹ́ ní kọ́mọgùn lè yìí náà gboríṣiríṣi ohun ìjó olóró kalẹ̀ nígbà tí wọ́n sì tún gba ọ̀kadà ẹ̀ta àwọn oníṣẹ́ láabi náà tán lò láti fi ṣe bẹ́ẹ̀ wá láabi wọn. Kò wá parí síbẹ̀ o, ní òpópónà tó pè ní Gadarumaya, ìjọba ìbílẹ̀ Anka tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, ó ní wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kan náà pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí bandits níbi tí wọ́n ti padà lé wọn lálẹ́ dojúbolẹ̀, tó sì gba ọ̀kadà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀ lọ́wọ́ àwọn náà. Ìpínlẹ̀ Zamfara náà mọ̀ sí wa o, ogunlọ́gọ̀ àwọn arìnrìn-àjò olórí tó ti kó yọ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi bandits yìí lásìkò tó ń gbìyànjú láti jí wọn gbé ní òpópónà Anka sí Bukunyumu tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ọ̀hún. Èyí wáyé lọ́jọ́ 10 oṣù kẹfà ọdún tá a wà yìí nígbà tí ìró ìbọn tó dún lákọlákọ. Níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà jọ fọwọ́sowọ́pọ̀ tó sì ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún lásìkò tó ń gbìyànjú láti kó àwọn ènìyàn tó ń ṣèrìn àjò náà wọ inú igbó lọ gẹ́gẹ́ bí ìṣe wọn. Níṣe ni wọ́n lé wọn tèfètèfè, wọ́n sì gbé ọ̀kadà méjì. Gbogbo arìnrìn àjò tó sì gbìyànjú àti jí gbé ó ní wọ́n tún dóòlà ẹ̀mí wọn kalẹ̀ padà Wá sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, nínú ètò mú kí inú àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù kó dùn wípé àwọn ṣe eléyìí ní àṣeyè, àwọn sì ṣe ní àṣeyọrí. A ní ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ètò àṣẹ àfihàn rẹ̀ fún wa báyìí bí àyè bá ṣe gbà wá tó lórí ìkànnì ALF Yorùbá TV. Bákan náà látún ní fọ́nrán òkú ọ̀kan nínú àwọn bandits ètò sùn gbalaja sínú àgbàrá ẹ̀jẹ̀ sẹ́ẹ̀sì mọ̀ pé a lè ṣàfihàn tiẹ̀ lórí ìkànnì yìí, ó dórí ìkànnì WhatsApp kẹ́ tó máa rí i láti lè jẹ́ kó máa jẹ́rìí máa jẹ́ mìṣó pẹ̀lú àwọn fọ́nrán míì èyí tó ṣe bẹ́ẹ̀ jẹ́ ìròyìn ìṣẹ́gun ọlọ́wọ́dán wa ẹ̀jẹ̀ àrí.
ALF Yorùbá TV.
Eh? Ko mata? Mota? Ga su ba su ba kayan su. Namba komi? An masu bidiyo. Ga shi rescue da muka yi a hanya, yanzu muna operation. Mun zo mun rescue ɗin, ga mota aka harba, muna tafiya. A daha mai a daha. Ga shi nan ne mutanenmu suna mutanen ga matan nan muka rescue. Me ya sunan ki, malama?
Ayyaba.
Dan ya bada wani gari, mutanen gari, wani gari, wani gari ne?
Alhaji Musa.
Alhaji Musa.
Mai katako.
Wani gari?
Alhaji Musa.
Nasarawa.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò jẹ́ kí irú ìròyìn bẹ́ẹ̀ kó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà jákèjádò àgbáláyé o. Mo ń tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Mo ṣetán láti dáàbò bò yín kúrò lọ́wọ́ àwọn agbébọn bandits, ẹ̀rù ẹnikẹ́ni ò sì bà mí. Tó bá jẹ́ ọ̀daràn, á fìyà tó tọ́ jẹ lábẹ́ òfin. Níṣe ni kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀. Gómìnà ní ìpínlẹ̀ Kogi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ìkọlù láabi táwọn oníṣẹ́ láabi náà tàn sí ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn tá a ti mú wá láti àná òde yìí ti ṣe ọjọ́ 10 inú oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí lórí ìkọlù táwọn oníṣẹ́ láabi bandit tán ṣe sí ilé ìwé tó wà ní ìlú Kebùnú níjọba ìbílẹ̀ Kabba-Bunu, níbi tá a ti ṣekú pa igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ èyí tó pè ní vice principal Gani Anífowóṣe àti àwọn méjì míì lórí ìtẹ́mi ènìyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ tó jẹ́ mẹ́ta, ṣùgbọ́n tí kọ́mọgùn lẹ̀ yìí tí wọ́n jẹ́ kán ní àṣeyọrí pẹ̀lú bó ṣe fẹ́ jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ onídàáwò WAEC gbé lọ ní agbègbè ọ̀hún. Báyìí, gómìnà ní ìpínlẹ̀ Kogi ìyún Usman Ododo ó ti ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nínú ètò sì ń sọ àsọyán àti àsọdájú fáwọn olùgbé agbègbè náà. Ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé ilẹ̀ wa nílẹ̀ yìí, àwa la ní, ẹnikẹ́ni tó járe àbí bandits wọn ò lè lé wa kúrò bí. Nǹkan tí mo kàn fẹ́ látọ̀dọ̀ tiyín oníkẹjájọ fọwọ́sowọ́pọ̀, ẹ fún wa ní ìròyìn tó bá pójú owó lórí àwọn oníṣẹ́ láabi yìí, ẹ sì má gba àbọ̀dè láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi náà àbí kẹ́ wá jíjẹ àti mímu fún wọn bíi tí wù kó mà. Lẹ́yìn eléyìí, á borí gbogbo ìṣòro tó wù káwọn bandits ọ̀hún kán lè máa gbé kàn wá láyà. Ọlọ́wọ́dàn wa, ẹ tún járe o.
I have signed with my people to provide that security of lives and livelihoods. I am not afraid of any criminals. I am not afraid of their sponsors. They will come, we will deal with them. Enough is enough. I am with you. We are with you. We will continue to fight them. We are not lazy. We are known to be hardworking people. We don't beg. We have our land, very fertile land. We have everything. But they want to push us away. We will not allow that. We are not going to play politics.
Ẹ tún káàbọ̀ padà. Kí n máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí nítorí àkókò. Lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwọ́de àti ìfẹ̀hónúhàn yóò máa pe ara wọn rán níṣẹ́ ni o. Very Dark Man náà tó ti tẹ̀síwájú nínú ìfẹ̀hónúhàn rẹ̀, ibi tó ti ń pè fún ìyọnípò ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹnì tí pa ti múròyìn náà wá ṣáájú àsìkò yìí níbi tá a ti ṣe ní àlàyé wípé Very Dark Man ó ní ó ṣe bẹ́ẹ̀ balẹ̀ sí Air Force, ìyún ibùdó àwọn ológun òfurufú tó wà ní Àbújá lálẹ́ àná, ọjọ́ 10 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, níbi tó ti ń ṣe ní àlẹ́ pé wọ́n gbọ́dọ̀ ta mọ́ra kán sì lọ dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀ lóòrọ̀ kùtùkùtù èní tí ń ṣe ọjọ́ 11 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí. Níṣẹ́ ni Very Dark Man tún tẹ̀síwájú àti àwọn ẹmẹ̀wà rẹ̀ nínú ìwọ́de tá ti ń pè fún kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé kò kájú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni kò pójú owó láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ ni ìwọ́de ọ̀hún yóò àmọ́ pera wọn níṣẹ́ pẹ̀lú bí àlàkalẹ̀ ìwọ́de míì bó ti ṣe wà fún ti ọ̀la tó ń pè ní June 12, ìyún Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹja rí ti Very Dark Man.
Have been beheaded. Bola Ahmed Tinubu have failed to do nothing. The military have failed to do nothing. Even though the Ministry of Defense get a budget of 3.18 trillion naira every year. They have failed to protect us. Yes, so. Bandits have taken over Nigeria. Bandits have taken over our farmlands. Bandits are raping our women. Bandits are raping our children. Bandits are killing our mothers.
Ẹ tún káàbọ̀ padà. A máa sún sọ́wọ́ wájú, ení tere èjì tere o. Ṣùgbọ́n báwọn ológun ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe tó ní ìpínlẹ̀ Zamfara, síbẹ̀síbẹ̀ àwọn olùgbé apá abìkan sì ń kérora àwọn bandits o. Èyí ló fà á tán fi gbégi dínà òpópónà márosẹ̀ nínú ìwọ́de ìfẹ̀hónúhàn tán ṣe. Àwọn olùgbé agbègbè tó pè ní Kanwa ní ìjọba ìbílẹ̀ Zurmi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara náà túyáyá túyàyà jáde síta lẹ́nìí lẹ́yìn ikú àgbẹ̀ mẹ́ta èyí táwọn bandits tí wọ́n ṣekú pa ní ìjọba ìbílẹ̀ Zurmi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Ẹ sì rántí pé lóòrọ̀ yìí láti kọ́kọ́ mú ròyìn kan wá wípé níṣe ni ìró ìbọn dún lákọlákọ níjọba ìbílẹ̀ Zurmi yìí, pàtàkì jùlọ agbègbè tó pè ní Zurmi Yahuda tí ṣe ìpínlẹ̀ Zamfara. Àmọ́ báyìí níṣẹ́ náà ní àgbẹ̀ mẹ́ta làwọn oníṣẹ́ láabi ọ̀hún ti ṣekú pa lábúlé tó pè ní Kanwa ní ìpínlẹ̀ ọ̀hún. Ètò wọn jáde síta gbangba ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn kí ìjọba lè rí ibi tí wọ́n wà. Àwọn ológun ilẹ̀ yìí wọ́n ń gbìyànjú ní ìpínlẹ̀ Zamfara láti rí dájú wípé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà, ṣùgbọ́n omi ti pọ̀ ju ọkà lọ. Ẹja wo báwọn ènìyàn bá ṣe ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tiwọn náà o. Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò kún jẹ́ ká ṣẹ́gun ká sì jẹ́rìí àwọn oníṣẹ́ láabi yìí. Adé àwọn ọmọ ogun ilẹ̀ yìí ó ń làágùn ìyẹ́ òní kò jẹ́ ká mọ̀. Èdùmàrè ó fún ọ ní àṣeyọrí èyí tó péye sí. Mo ń sún sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́, mo ní kò síbi tí ìṣe ò sí, ó kàn burú ju ara wọn lọ ní o. Bẹ́ẹ̀ ni kò síbi tí wọ́n ti ń gbé dáná alẹ́, ọbẹ̀ a sì máa dùn jura wọn lọ. Àwọn agbébọn tán domi àláfíà orílẹ̀-èdè Mali náà láàmú ti ṣàfihàn fọ́nrán àkọlù tuntun èyí tí wọ́n ṣe sí orílẹ̀-èdè ọ̀hún. Àwọn agbésùmọ̀mí tó pera wọn ní Jamaatu Nusra Wal-Islamiyya Wal-Muslimu ni wọ́n ṣe ìkọlù alágbára sí orílẹ̀-èdè Mali, nílẹ̀ tó sì ṣe àfihàn fọ́nrán bí ìkọlù ọ̀hún bó ṣe le tó ní orílẹ̀-èdè ọ̀hún. Bá ṣe ń ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe sáwọn orílẹ̀-èdè tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú wa náà. Àfi k'Elédùmarè kó bá wa ṣẹ́gun nílé, lájò, lóko àtìlẹ́yìn òdì. Ọlọ́wọ́dàn wò fún adé fọ́nrán rẹ̀, ètẹ́ ìgbádùn rẹ̀ bí ìkọlù alágbára ọ̀hún bó ṣe ń lọ. Nífìsẹ́nu mi dédé síbi oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹtẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú. Ìgbà tábà tún máa pàdé, ayọ̀ àtìrẹ láfi máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Mo ní ó dàbọ̀.
إنا لأسد واثبة في الحرب تغدو غاضبة، قد أقسمت أن تنتقم من العداة قاطبة. هذه الجموع تلتحم، هذه الجنود الغالبة، سلاحهم إيمانهم خضوا به المصاعبا. من أجل دين قد مضوا يرجون نصرا غائبا، احمل سلاحا يا أخي واحمي الثغور راعبا. من أجل دين قد مضوا يرجون نصرا غائبا، احمل سلاحا يا أخي واحمي الثغور راعبا. قرآننا شعارنا في كل حرب ناشبا، بالسيف نحمي ديننا بالرمح والمخالبا. راياتنا من ديننا تعانق الكواكب، نقاتل من أجلها عدونا المحاربا. أعد سيفا احمل لواك شامخا واحمل عرينا دائبا، فكلنا قد أقسم بالله أن يحاربا، حربا تعيد عزنا والنصر والمكاسبا. هذا الطريق شائك قل للجنان خاطبا، جهادنا مقدس يعيد مجدا ذاهبا. هذا الطريق شائك قل للجنان خاطبا، جهادنا مقدس يعيد مجدا ذاهبا. إنا لأسد واثبة في الحرب تغدو غاضبة، قد أقسمت أن تنتقم من العداة قاطبة. هذه الجموع تلتحم، هذه الجنود الغالبة، سلاحهم إيمانهم خضوا به المصاعبا. إنا لأسد واثبة في الحرب تغدو غاضبة، قد أقسمت أن تنتقم من العداة قاطبة.
LF Yorùbá TV.